Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ̀yin tí mo dẹ̀ fẹ́ reference sí, Macaroni, Falz ọmọ Fálànà, Fúnkẹ́ Akíndélé àti ẹ̀yin kọ̀ọ̀kan náà tẹ́ jẹ́ celebrity nílẹ̀ Yorùbá yìí. Ẹ jẹ́ kí wọ́n lásìkò yìí máa bá yín sọ eléyìí tó ń jò títọ́ ọ̀rọ̀. Àwa bá yín jà, àwa yìí sọ ti yín, a lérò lẹ́yìn tó yín, a ní owó tó yín, a mọ̀yàn tó yín, ṣùgbọ́n kí ni kan wà tá a ní jù yín lọ? Àánú àwọn mẹ̀kúnnù. A dẹ̀ ní kíní kan tó ń pè ní integrity jù yín lọ kẹ́yìn òní. Ẹ ní integrity, ẹ láàánú, there is no mercy nínú ọ̀rọ̀ yín. Torí tó bá yẹ pé ẹ ní àánú mẹ̀kúnnù lọ́kàn ni, tó bá yẹ pé àánú masses tó bá ṣe yín, ẹ mọ̀ tó tọ́, ẹ mọ̀ tó yẹ. Ìtẹ̀ wà fún mo sọ, Ọlọ́run máa ń gbógo fọ́nlẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Ọ̀nà tó bá wù Ọlọ́run ló fi ń gbàdúrà èèyàn. Ẹ lọ yunifásitì, Ọlọ́run fún ẹ ní privilege, ó ní orí ọ̀fẹ́, ó jẹ lọ́bẹ̀. Àwọn èèyàn ń wo skit yẹ, wọ́n wo fídíò kéékèèké tó ń ṣe jáde, àìdá ó múnú wọn dùn tàbí ó múnú wọn dùn. For the fact that lómi kàn nífẹ̀ẹ́ sí ẹ, agbo tó bá ṣe lábẹ́ bó ti wù kó rí, ásàbẹ̀ ẹ̀ wò, ábẹ́ subscribe. And sincerely speaking, èyí tó pọ̀ jù nínú àwọn tá à ń sọ wọ̀nyí dà Yorùbá. Ṣùgbọ́n ṣe ni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin pẹpẹ ayé ní celebrity wọ̀nyí, ó bani lọ́kàn jẹ́ wípé instead kẹ́ ẹ fún àwọn aráàlú padà, níṣẹ́ lẹ́yìn gan wá sọra yín di ẹ̀rìgìnà, ẹ wá sọra yín di ìkookò ajẹgunjẹrun. Oníkálukú lọ́lọ́run fún lórí ọ̀fẹ́ àtàǹfààní. Bọ́lá ṣe dá oníkálukú, ó fún lórí ọ̀fẹ́ tiẹ̀. Nígbà tó Ọlọ́run dá gbogbo wa, ó fún oníkálukú ní talent ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run fún ẹlòmíì ní talent kan, Ọlọ́run fún ẹlòmíì ní talent méjì, Ọlọ́run fún ẹlòmíì ní talent mẹ́ta. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ gba talent yẹn tó jẹ́ pé ara yín lẹ fi ń ṣe láǹfààní, ẹ̀ fi rántí ọmọlàkejì. Nínú tí Jésù dẹ̀ kọ́ wa, àwọn tọ́lọ́run fún ní talent yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà lò ó, tí wọ́n dẹ̀ tún jẹ́ bí olóore sí ọmọlàkejì wọn. Now, Mr. Macaroni, ọ̀rọ̀ election ó wá ká ẹ lára yáyáyáyáyá. Mr. Falz, ọ̀rọ̀ election ká yín lára kákákáká. Ó ṣe ní láàánú, ẹ tó lè nílé máa ń lọ láà, ó lè ní èdè. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ àwọn tá à ń sọ wọ̀nyí, ẹ ibi tí mo ti ń sọ̀rọ̀ yìí, ẹ bá mi gé, ẹ pín kẹjẹ kó dọ́dọ̀ àwọn tá à ń sọ yìí, àwọn bíi Falz, àwọn bíi Macaroni àti Fúnkẹ́ Akíndélé and some others, most especially Macaroni, ẹ jẹ́ kó dí ọ̀dọ̀ wọn. Ayọ̀ Ajẹ́wọlé, you are not excluded. Wòlíì àgbà, you are not excluded. You are a star, there's no doubt about that. The question tẹ́mi bí yín tó mú mi wá sọ ọ̀rọ̀ yìí, and today is not the first time tí màá sọ ní wípé mo wà concerned because ẹ sì kéré, ọjọ́ orí yín sì kéré. Àárín nínú yín tẹ́lẹ̀ àti ẹ̀jẹ̀ ẹ̀gbẹ́ tàbí kí n jù yín lọ. Lábẹ́ bó ti wù kẹfẹ́ parọ́ ọjọ́ orí yín tó, kò sí bẹ́ẹ̀ ni lè parọ́ èjì yín tó ẹ̀ àtàbà máa ní nínú yín tó jù mí, kò tí ẹ̀ lè sí yàtọ̀ sí àti Fúnkẹ́ nìkan. Macaroni ò lè jù mí lọ, mo gbà ẹ́ lábúrò. Àbílẹ̀, mo gbà ẹ́ lábúrò. Ayọ̀ Ajẹ́wọlé ò lè jù mí lọ, mo gbà ẹ́ lábúrò. Falz ò jù mí lọ. So I am in the position to advise you, and in a situation tó fi jẹ́ pé ibi tí ọ̀rọ̀ dé dúró ń sìn yín, kò sí ọ̀rọ̀ pé bóyá mo fẹ́ ní nọ́mbà yín, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kí n gbà yín lámọ̀ràn. I have to make it open advice. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa o, ẹ jẹ́ ká bára wa sọ eléyìí tí èyí tí Yorùbá ń pè ní òtítọ́. Ọlọ́run ló gbògo fọlẹ̀ yìí, no doubt, but ẹ gbàgbé wípé you are praying to God pé kọ́lọ́run fi ọjọ́ kún ọjọ́ fún ẹ, kó fún ẹ ní ẹ̀mí gígùn. You pray pé Ọlọ́run jẹ́ kí n pé 90 years láyé, jẹ́ kí n pé 100. According to the official age tẹ́ fi síta, you are all of you are 30 years and under. Ààrẹ tó jẹ́ 29 years nínú yín, ààrẹ tó jẹ́ 30 years, ààrẹ àwọn tó wà ní 31 or 32 nínú yín. In that case, tẹ́ bá pray kẹ́ wọ 90 years láyé pẹ̀lú ara líle àti ọrọ̀, that is, you are still begging God to give you opportunity to spend another 60 good years láyé. It's not a baby year. 60 ọdún, 60 years lẹ́sìn bí Ọlọ́run yẹn. Àzúrò ìfẹ́ ń bẹ Ọlọ́run pé kó tẹ̀ jẹ́ kẹ́ wọ bí 90 years. Àádẹ́ nínú yín táwọn sọ pé Ọlọ́run fẹ́ pé 100, bá ti pé 100 ní kó ṣe jẹ́ kí n lọ. In that case, you are still begging God for 70 good years. Kì í máa ṣe ọmọdé ọjọ́ ọjọ́. Ó ti wù kí ilẹ̀ tètè máa sáré mọ́tò, kì í ṣe ọmọdé ọjọ́. It is advisable for you láti ro àròjinlẹ̀ níbi ibi tẹ́ ẹ lọ sí jìnnà. Ẹni tó lè ní kò ní ọ̀la o. In tó dẹ̀ ń tán òun lọ́dún eégún. Ìtẹ́ ẹ bá ṣe sílẹ̀ Òun láyé máa sọ nípa tiyín. Ẹ̀yin, mi ò gbàdúrà pé kẹ́ kú, ikú òní yín pa, because èèyàn máa ń bó níre yọ̀ ni. I pray pé kọ́lọ́run lọ́ra ìbí gbogbo yín, kẹ́ dàgbà, kẹ́ darúgbó láyé. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń gbàdúrà pé kẹ́ dàgbà, kẹ́ darúgbó, kí lẹ fẹ́ gbé ilé ayé yìí ṣe tẹ́ ẹ fẹ́ dá padà fáwọn mẹ̀kúnnù? Tó o bá sọ fún mi pé òun empower àwọn èèyàn, òun fún àwọn ènìyàn, ra mọ́tò fẹ́ nìyí, ó ra irinṣẹ́ fún lágbájá, ó gbọ́ ọ̀kadà fẹ́ nìyí pé kó máa fi ṣiṣẹ́, kó fi máa jẹun, that is individual empowerment ló ṣe yẹn. Ẹni tó ṣe fún yẹn ló máa máa sọ nípa ẹ̀ for life. Ìyẹn tó bá tiẹ̀ mọ́ lóore ni. Ẹni tó ṣe fún a máa sọ ipò ṣe ọpẹ́lọpẹ́ lágbájá lára mi, òun la máa sọ. Ìyẹn tó bá mọ̀ ọ́ fún ẹ. O lè kọ́ odindi ilé fún yàn, kó dọjọ́ kejì kó sọ fún ẹ pé ẹ̀yẹ ojú òrìwé ẹ̀rí ni o kọ́ ọ̀kọ́ tẹ́nìkan kọ́ rí, kò sí tó fẹ́ fi ṣe. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tẹ́ ẹ lè ṣe. Ẹ̀yin olóríire tẹ́ ń gbọ́ mi, ẹ pín program yìí, ẹ máa bá mo mọ̀ pé ó lè rùn sí yín, but you must share it. Ẹ pín kó dọ́dọ̀ àwọn celebrity tó ń pera wọn ní celebrity yẹn, please. Oore tẹ́ ẹ bá ṣe fún àyèyàn àpapọ̀, ìyẹn ni oore tó ní làádà jù lọ́dọ̀ Ọlọ́run. Ẹ lọ kà nínú Kùránì, yóò wà bẹ́ẹ̀. Ẹ lọ kà nínú Bíbélì, ó wà bẹ́ẹ̀. Mósè ṣoore, Moses ó ṣoore. Oore ìgbà tó ṣoore oní individual, kò sẹ́ni tó rí, kò sẹ́ni tó mọ̀. Ìgbà tó tó àkókò tó ṣoore fún ìlú ẹ̀ gangan, tó ṣoore fún ẹ̀yà ẹ̀, ìgbà yẹn lọ́lọ́run spot. Ọlọ́run yá eléyìí mo nílò. Ọlọ́run dẹ̀ lò títí ayérayé, orúkọ Mósè ò ní parẹ́. Dáfídì tí gbogbo yín fi ń yangàn lẹ́ni tẹ́ ń jẹ́ orúkọ ẹ̀, ó ti ń ṣoore nínú ilé. Ẹ má gbàgbé o, Mósè ó ti ṣoore dáadáa kó tó wá di kó ṣoore fún odidi ìlú ẹ̀. Wọ́n ní àwọn ẹranko wọ́n fẹ́ wá pa àgùntàn bàbá ìyàwó ẹ̀, wọ́n fẹ́ pa á. Ó gba àwọn ìyàwó yẹn, ó gbà wọ́n sílẹ̀, ó lé ẹranko yẹn, bóyá wọ́n ló padà bó lé lọ, something like that. Ó dẹ̀ save wọn, ó bá wọn pọnmi fún àwọn àgùntàn wọn, wọ́n mú, wọ́n yó, wọ́n refresh ara wọn. Oore ló ṣe wọn, inú wọn dẹ̀ dùn. Oore yẹn ó padà bí kan dáadáa fún, ṣùgbọ́n kì í ṣe oore yẹn ìgbà tó ṣoore yẹn ibẹ̀ nìkan náà ti mọ̀ á. Ìgbà tó ṣoore fún gbogbo ẹ̀yà ẹ̀, ìgbà yẹn lórúkọ Mósè jáde. Mr Macaroni, Falz Falana, Fúnkẹ́ Akíndélé, Ayọ̀ Ajéwọlé and others nínú yín bẹ́ẹ̀ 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 tẹ̀ lórúkọ tọ́lọ́run kẹ́. Ẹ rántí ẹnìkan bá mi sọ̀rọ̀ àjọ sọ̀rọ̀ yìí, ó ní ìwà ọmọdé ló ń ṣe wọn. Òun ní ẹ má sọ pé ọmọdé, ọmọdé mi, Ọlọ́run á máa fi sí àyè àgbà. Ọmọdé lèmi náà nà bọ̀. Mi ò lè wà ní composition yín, mi ò lè wà láyè tẹ́ wà yìí kí má ní àròjinlẹ̀ pé kí ni mo lè ṣe fún ìran mi ní màmá rò, because ilẹ̀ ṣú, ilẹ̀ mọ́, ọlọ́jọ́ ń kájọ́, kò sẹ́ni tó mọjọ́ tó máa lọ. Ọjọ́ kan bí ẹ òun làwọn òbí ẹ mọ̀. Àwọn òbí ẹ ò lè sọ pọ́jọ́ báyìí wà kú, they can't say it. Ọlọ́run nìkan ló mọ̀. Èyí tí mo ṣe ń gbà yín lámọ̀ràn yìí ni wípé ìfẹ́ ara yín ó ju ìfẹ́ Yorùbá, ó jù lọ nínú ọkàn yín. Tá a bá máa wí tàìwí ẹ lẹ́ẹ̀kì í ṣe ethnic bigot, ethnic olórúkọ jẹ́ ní wọ́n ṣe máa ń pè é, ẹ̀ṣẹ̀ ethnic. Ẹ bá mi pé program yìí jẹ́ wà ní YouTube, ẹ jẹ́ wà Facebook, ẹ pín. God will bless you. TikTok, mi ò rọ́wọ́ ní. Ẹ jẹ́ kí n máa rí kẹ́ máa power tap. Ẹ mọ̀ pé tí bá ti ń sọ̀rọ̀ tó ń ta mí lára bí ilé, àwọn èèyàn máa ń bínú ni, wọ́n fẹ́ máa flag wa, wọ́n fẹ́ máa, wọn ò ní fẹ́ kí program yẹn rìn. You must like it and love and share. Ìfẹ́ ìran ẹni ló máa ń ṣíwájú téèyàn fi rí ìyọ́nú lọ́dọ̀ Ọlọ́run. Tí o bá ní ìfẹ́ ìran ẹ, o ò lè rí ìyọ́nú Ọlọ́run. Má jẹ tẹ́ẹ̀. Tó o bá nífẹ̀ẹ́ ìran ẹ, o ò lè rí ìyọ́nú Ọlọ́run. O lè ṣoore, tó o bá ṣoore tó ní làádá nínú, kì í ṣoore ẹ ọ̀rọ̀ mọ́tò fún yàn, gbé sórí kámẹ́rà gbogbo ayé lórí kó ra fún wọn yẹn ń ṣoore. Come on. Tó o bá fẹ́ràn èèyàn lọ́wọ́, wa gbé jòkó, kí ló lè máa ṣe tí ilé ayé ẹ̀ fi máa dá that wà dẹ̀ ṣe fún? You have the power láti ṣí ṣọ́ọ̀bù fún yàn, kó dẹ̀ máa tajà bẹ́ẹ̀. Kò dìgbà tẹ́ bá gbé wá sórí afẹ́fẹ́. Àmọ́ afẹ́fẹ́ lẹ fi ń jẹun, but there is a way of doing your things. Internet, àwọn skit wọ̀nyẹn lẹ fi ń jẹ, ó yé àwa ọ̀pọ̀ opportunity bíi ti yé mi, ṣùgbọ́n ó yé wa mọ́. In that case, tẹ́ ẹ bá ṣoore tó ní làádá, Ọlọ́run máa sọ yín lẹ́san yìí. Ṣùgbọ́n oore tó jẹ́ pé làádá ẹ̀ kò ní tàkùtàkù nínú òun ni tẹ́ bá ṣoore fún ìran yín. There are many examples of that in the Bible and also in the Quran. Ẹ sì kéré lọ́jọ́ orí, ẹ ń gbàdúrà kẹ́ ẹ pé 70, kẹ́ ẹ pé 80, kẹ́ ẹ pé 90, kẹ́ ẹ pé 100 years láyé, ẹ kẹ́ sì wà ní 30. Ṣẹ́yìn fúnra yín ní pé ìrìnàjò yín jìnnà? Ohun tó ń tọ́ dẹ̀rọ ọgbọ́n eégún ìdá ẹ̀rín lẹ́ni tí inú yín fi ń dùn, tó ń pè yín ní ṣe kìíní kan, ó lè dọ̀la kó má dùn mọ́ bíi ti tẹ́lẹ̀, kí nǹkan bíi tún gbà á, káwọn set míì dé kan lẹ̀ yìí. Ṣé bí bàtà àwọn kan ló ṣe comedy o? Àwọn bàbá Sàládà lẹ́nu, wọ́n ti kú, wọ́n ti lọ. When I was still a little boy, tó bá ti ju kíní plate bàbá Sàlá, kíní plate roboto yẹn, tó bá ti ju sí record tó ti bẹ̀rẹ̀, máa rẹ́rìn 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 rẹ́rìn. Mo máa dídí gbéra kúrò níbi tí mo wà, máa lọ sọ́dọ̀ Murphy, máa lọ máa gbọ́ ọgbẹ́ bàbá yẹn ní Murphy, òun ló máa ń play ẹ̀ tó máa bá yàn orí kọ́. Máa wá lọ jòkó tí màá máa gbọ́, máa rẹ́rìn, máa gbàgbé iṣẹ́ tó yẹ kí n ṣe nínú ilé. Bí mo bá tiẹ̀ máa délé jẹ́ gbà pé mi ò ṣiṣẹ́ mi, inú mi á sì kọ́kọ́ dùn. Bọ́dà wọn dà lẹ́ni, wọ́n ti kú, wọ́n ti lọ. Kódà àwọn kan wà láyé lẹ́nìí tó jẹ́ comedian nígbà kan, today they are no longer comedian. Ìgbà kan ti lẹ̀, ó ti lọ. Even in this current modern time, aláwọn kan tó bẹ̀rẹ̀ comedy yẹn, Tó jẹ́ pé wọ́n ta warawara nígbà tó bẹ̀rẹ̀, àwọn dà lẹ́ni? Wọn ò kú, wọn wà láyé bọ̀tà yóò bọ̀ wọn, ayé òde wọn. Ẹ̀yin fúnra yín mọ̀ náà, not joking about this. Àwọn àdìbàbà dà? Ṣé wọ́n ṣe rush wọn bá ṣe rush wọn tẹ́lẹ̀? Ay, ṣé wọ́n ṣe rush wọn níbi ti tẹ́lẹ̀? They may be rich, wọ́n lè lówó, wọ́n lè ṣe, but people are no longer interest. Wọn ò ní wọn ò ń wọ̀ wọ́n mọ́ bí ti tẹ́lẹ̀. Even àwọn Emmanuela ẹ̀ Mákẹ́jẹ, ìgbà tó jáde, ayé rush wọn, wọ́n wọ̀ wọ́n dáadáa. But as of today, ayé tún wo ẹ̀yin Macaroni, wo gbogbo ẹ̀yin wọ̀nyí, wọ́n tún wò yí ju àwọn gan lọ. Àwọn míín wà lẹ́yìn tó ń wò dáadáa ju àwọn Mákẹ́jẹ lọ sẹ́yìn. Ìgbàláyé, ìgbàláyé, ọ̀rẹ́ mi Macaroni, ìgbàláyé. Ayọ̀ àti wọlé wòlé àgbà, ìgbàláyé. Fáàzì àǹtí Fúnkẹ́, ìgbàláyé. Ah, bàbá àrà ọ̀run rí ẹ, ó ní ìgbàláyé ooo, ìwọ ọ̀rẹ́ mi, dákun lùgbà rẹ dára. Ìgbàláṣọ, ìgbàlènìyàn, ta ni ta ló mọ̀ gbà tó òun máa kú? Ìwọ ọ̀rẹ́ mi, dákun lùgbà rẹ dára, lo ìgbà yẹn dáadáa. Ìgbàláyé o, ó lè dọ̀la kọ́ lóun gbé star mi dìde, tá bo star mi mọ́lẹ̀ pàpàtà tẹ́ ẹ̀ mọ́ ọ̀gẹ̀ ní mọ̀ ní gbọ́ nímọ̀. Kì í ṣe èpè gbogbo bàtà ń sọ yìí, kì í ṣe bẹ́ẹ̀ ní owó jẹun. You be feeling fine. Bóyá àwọn irin, àwọn ìgbà tẹ́ ẹ̀ rí owó sọ, àwọn tẹ́ ti rì mọ́lẹ̀, ẹ ti rówó fi establish. Ìgbà tẹ́ ẹ bá tọ̀ bá wá gbọ́ yín mọ́ yẹn, ẹ lè máa rí wọn yẹn fi maintain ara yín. Ṣùgbọ́n opportunity tẹ́ ẹ ní tó yẹ kẹ́ ẹ lò lásìkò tí gbogbo àgbáyé ń rí yín, tó ń gbọ́ yín, ẹ ní opportunity yẹn ló ń gbà yín. With your age, expectation wa ni pé kẹ́ jà fún àwọn aráàlú, kẹ́ jà fún mẹ̀kúnnù, kẹ́ jà fún aráàlú, kẹ́ jà fún mẹ̀kúnnù. But your belief ni pé kẹ́ ẹ ṣe nǹkan, kẹ́ ẹ support gómìnà kan against gómìnà kan. Mr. Fáànù gbogbo, you are a liar. Kò sí kankan bẹ́ẹ̀. Ẹ mú òótọ́ ẹ fẹ́ sọ ni. I don't want to put my word in an insulting way pé bóyá kí n sọ pé bóyá ẹ láròjinlẹ̀, because for the fact pé ẹ jáde, pé wà creative enough to produce this, to do this, kí inú àwọn èèyàn dẹ̀ dùn, à lè sọ pé ẹ lọ́gbọ́n. Ṣùgbọ́n ṣé ká wá sọ pé ẹ lọ́gbọ́n ṣùgbọ́n ẹ ń ṣe kà fáwọn aráàlú? Ìkàlẹ̀ ń ṣe fáwọn aráàlú, torí bẹ́ẹ̀ bá wo bí nǹkan ṣe ń lọ, ẹni fún ara yẹn mọ̀ pé kò sí miracle tẹ́ ẹ lè ṣe, kò sí magic tí ẹnikẹ́ni lè ṣe, kò lè sí ìrẹ́pọ̀ ní Nàìjíríà láyé àti láìláì. Ẹ má jẹ́ ká tanra wa jẹ, kẹ́ ẹ believe pé Ìgbò àtàwùsá àti Yorùbá wọn á máa gbé papọ̀ láìsí ìjà. Irọ́ lẹ̀ ń pa. Kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Yorùbá la, àwa la kọ̀ tá a sọ pé rárá. Àwa Yorùbá la ní ẹ̀mí ìpamọ́ra, àwa la ní tó lóyìnbó pè ní tolerance, tá à ń tolerate everybody. Yorùbá ló mọ tán pè ní pé kéèyàn kí àlejò, àbí báwọn ṣe sọ, àlejò tó rọra ń wọlé bọ̀, wọ́n ní kó rọra máa tẹlẹ̀ jẹ́jẹ́. Yorùbá máa pálọ̀wé fún ẹ. Ó wà nínú òwe Yorùbá, ó wà nínú àṣà àti ìṣe Yorùbá, ó wà nínú ẹ̀jẹ̀ wa. Tó bá délé onílé, wà rọra máa tẹ̀ jẹ́jẹ́, wà máa ṣe bí wà rọra máa rìn díẹ̀ díẹ̀. Òun ò ní fẹ́ ṣe nǹkan tí àlejò tó gbà ẹ́ yẹn, ò ní fẹ́ ṣe nǹkan tó fi máa bínú sí ẹ. That is Yorùbá for you. Tí Yorùbá bá gbéra kúrò lẹ̀ Yorùbá, tó bá lọ lẹ̀ Ìgbò, ó máa rọra tẹ̀bẹ̀ díẹ̀ díẹ̀ ní, á rọra máa ṣe jẹ́jẹ́jẹ́. Mo ṣe findings nígbà nẹ́sẹ̀, mo rí bàbá fún bàbá tèmi tó jẹ́ bàbá fún mi, more than 25 years ló fi ṣiṣẹ́ ní Owerri, Imo State, more than 25 years àti ọlọ́pàá. Kò sí gbogbo nǹkan tí ìyàwó ẹ̀ ò gbìyànjú, wọ́n kọ̀ wọ́n fún wọn ní ṣọ́ọ̀bù wọn débi tó ti fẹ́ ta ilẹ̀ fún wọn, wọn ò ta ilẹ̀ fún wọn. Yorùbá máa rọra máa ṣe jẹ́jẹ́jẹ́ pé kó má ṣe ẹni tó gbà wọ́n lálejò. Bó jẹ́ North náà ní Yorùbá lọ, the same thing will happen. Ṣùgbọ́n tó bá wá sílẹ̀ Yorùbá, wọ́n á tẹ̀ wá bàṣàbàṣà, wọ́n á tẹ ọmọ Yorùbá bàṣàbàṣà, wọ́n á tẹ ọba wa bàṣàbàṣà, wọ́n á tẹ àṣà wa, wọ́n á tẹ bó ṣe wù wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá náà, ẹ̀dẹ̀ tó máa back wọn against ọmọ Yorùbá. Tá a bá wí láì wí, ẹlẹ́nìkan wà ethnic bigot. Protecting your land, your inheritance is not an ethnic bigot. I am not a tribalistic person. I am not an ethnic bigot. I am a pure and typical Yorùbá as well as you tí mo gbàgbọ́. Mr. Macaroni, nígbà tí mo ṣe ìwádìí tí mo ní kí ló ń kọ́ ọkùnrin, wọn ní Débọ̀ lórúkọ ẹ̀, Adébọ̀wálé. Ah, that is pure Yorùbá name, Adébọ̀wálé, beautiful Yorùbá name. Ayọ̀ Ajéwọlé, beautiful Yorùbá name, sweet Yorùbá name. Mr. Fasi mi mọ̀ tó jẹ́ bọ̀ Fálànà, àbá original Yorùbá name ní Fálànà yẹn náà. Àtàntí mi Olúfúnkẹ́, Olúwa ló fún mi kẹ́, ọmọ Akíndélé, beautiful Yorùbá name. That is to tell you pé ojúlówó ọmọ Yorùbá lẹ jẹ́. Believe me ní wípé kẹ́ defend and protect the interest of Yorùbá land. A sọ pé ẹni bá fẹ́ ṣòṣèlú ẹ̀ kó má ṣe, but àwa believe wípé níwọ̀nba tẹ́ ẹ sì lò nílé ayé yìí, ó yẹ kẹ́ ẹ ní àròjinlẹ̀ débi wípé kò sí nǹkan tí òṣèlú, kò sí ìrànlọ́wọ́ tó lè ṣe fún ìran Yorùbá at this moment. But you fail to agree with us. Tinubu is a president elect, yes, but don't forget Tinubu is a president of Nigeria, not president of Yorùbá land. A sọ fún ẹ tó bá lọ sọ́dọ̀ ẹ̀ dájẹ́ kó mọ̀ pé president Nigeria ni mo jẹ́, mi ò jẹ́ president Yorùbá. Ibi tẹ́ ti wá fail, ẹni tó fail ó lè tún ìdánwò ṣe kó pass o. Tí n bá sọ pé fail, má wo bí insult. No, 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 I'm not insulting you. I have to use that word because you have failed. Tó o bá fail, kò sọ pé o lè succeed mọ́. You can still make it. Mo ṣe wà ẹ́ kìíní lẹ́ẹ̀mejì kí n tó mu. Ìgbà tí mo kọ́kọ́ ṣe, F9 ni mo kó jọ. Ìgbà tí mo padà ṣe ni mo ṣe wá jókòó, mo serious, mo ro àròjinlẹ̀ dáadáa pé mo ní mo ń lọ yìí. Ní tí mo dẹ̀ fẹ́, mo mú lọ́wọ́ kan. Ẹni tó fail ó lè padà pass. Tí bá sọ pé ẹ fail now, mo bí jẹ ẹ ti fail, ẹ fail yo. Now listen to me.
Nígbà tí Ọlọ́run fún yín lórí ọ̀fẹ́, mo ní ìfìgbà kan jáde, mo ṣe findings yìí, mo bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo àwọn followers ẹ ní, mò ń kà wọ́n jáde. Àǹtí Fúnkẹ́, more than 20 million. Àwọn kan ní 11 million followers ní TikTok, àwọn kan ní 10 million followers ní Facebook, àwọn kan ní Instagram more than 10 million, millions upon millions. Ẹ̀yin tẹ́tẹ̀ jẹ́ celebrity wọ̀nyí, mo sọ, ó gba ẹnu mi, tí ẹ̀yin nìkan tẹ́ bá fẹ́ kí Nàìjíríà yìí dáa, ó wà lọ́wọ́ yín. Tẹ́ bá fẹ́ kó dáa, ibẹ̀ àfẹ́ kó pín ìpọ̀tà fẹ́ kó dáa, kí ló dé máa fi dáa? Ẹ tún constitution Nàìjíríà ṣe, ẹ dá Nàìjíríà padà sí regional government. Ẹ̀yin yìí, agbára yẹn wà níkàáwọ́ yín láti ṣe, but ẹ kọ̀. Ẹ fún wa lóúnjẹ, ẹlẹ́ẹ̀fún wa, ẹ já jòkó, ẹni kò sáyé, ẹ já sùn, ẹni á máa wọlé. Kí lẹ wá ní ká ṣe? Kí lẹ fẹ́ ṣe fún ìlú? Kí lẹ fẹ́ ṣe fún ìran yín? Fúnkẹ́ Akíndélé, you contested as a deputy governor. The question I want to ask you, my sister, you are more, let me just put it that way, that you are more, ó jù mí lọ lọ́jọ́ orí, bàbá gbọ́ ní ìwé, according to nǹkan tí mo kà, you read the law. O lè jù mí lọ in that aspect, o ti graduate ṣáájú mi. O wà exposed jù mí lọ, o ti rìn, o bá àwọn èèyàn rìn, but that doesn't mean that you are more intelligent than me. Ìdẹ́bi lè ṣe láti ran ará ìlú mi lọ́wọ́. Aunty Fúnkẹ́, you can do more than that with your status. Débọ̀, Mr. Macaroni, ó ṣẹ̀ṣẹ̀ ń bá ilé ayé ẹ̀ bọ̀ ni. Ìgbà ara là á búra. Prepare and do something very important tó máa máa sọ nípa ẹ̀ títí láéláé. Kẹ́gbẹ́ mi ò sọ̀rọ̀ lọ́dọ̀ Fẹlá, bóyá ó ṣe lè tàbó ṣe tọ̀hún, mi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀. But eléyìí tó ṣe, wọ́n sọ nípa ẹ̀ dọ́là. Impact ìyá tó bí, wọ́n sọ dọ́là. Wọ́n sọ fún mi, wọ́n ní wọ́n sọ àwọn tó ja ìjà òmìnira ilẹ̀ Yorùbá, èyí tó dàgbà jù nínú wọn ló wà ní 42 nígbà tó ń ja ìjà òmìnira yẹn tó ń dẹ̀gbà 42, and that is I think Nnamdi Azikiwe. Awolowo was about 39 years old. Ahmadu Bello was 39 or 40 years. Gbogbo wọn yẹn, they are under 40 something. Wọ́n dẹ̀ ja ìjà òmìnira yẹn, wọ́n gba òmìnira wọn. Bó tẹ̀ jẹ́ pé ibi tó ti lọ ja ìjà òmìnira yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ Yorùbá bọ̀, àwa gbọ́ nínú tán, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ṣáà já, wọ́n dẹ̀ succeed. With your age, pẹ̀lú opportunity tẹ́yìn ní, pẹ̀lú àǹfààní tó wà lọ́wọ́ yín àtàwọn tọ́lọ́run fi kẹ́ yín, ipò tọ́lọ́run fi yín sí, kí lẹ fẹ́ ṣe fún ìran yín? Mo sọ, mo tún sọ, ìgbà ara làbúrà, ìgbà lásọ. Ìgbà kan làwọn kan ń ṣe akọ tí wọ́n wọ ṣòkòtò jean, jean yẹn pẹlẹbẹ mọ́ ìtàn wọn désàlẹ̀, tó bá ti wá désàlẹ̀, àwa fẹ̀ galabala báyìí. Jeans yẹn látòkè àbí tíírí, tó bá ti wá désàlẹ̀, àwa fẹ̀. Ìgbà kan ló rìn, ayé ò ló mọ́ sí. Ìgbà tí ènìyàn ti kọjá lọ. Ìgbà kan ni ó lè kú rìn, ìró péńpé àti bùbá ṣánṣán. Ìgbà kan ló rìn, 1960 sí 1970. Ní báyìí ó ti di ceremonial kìíní, ayé ò lò mọ́. Bóun náà fọmọdé sàtọ́ fún ẹgbẹ́ kí kò fi ṣe níwájú skirt and blouse. Ìgbà ara là á búra, ìgbà tí láṣọ. Mr. Debo Fast, Ayọ̀ Adéwọlé àti gbogbo yín pátápátá àti Fúnkẹ́, ẹ lọ jòkó kẹ́ ní àròjinlẹ̀. Ẹ̀yin wọ̀nyí is like ẹ tí ẹ ná ní mẹ̀kúnnù, ẹ ná ní aráàlú. Nobody is asking you to give any money. Owó ọjọ́ tó ti gbowó síta, everybody is surviving anyway. Àtẹni tí olówó tẹ́lẹ̀ tó jẹ́ 1,000 lórí sínú báńkì àkáǹtì, òun náà lọ jòkó síwájú báńkì. Kì í ṣe owó ló fẹ́ lọ gbà, ó lọ cash funds ní. That is not the fact. Kì í ṣe owó ló wá lọ báńkì, òun náà lọ jòkó tí wọ́n báńkì, ó lọ cash funds, torí tó bá dá jòkó sínú ilé, á máa ronú. Òun náà jòkó bí àbá pariwo, òun fẹ́ gbowó, òun owó gbà. Já òótọ́ lẹ́gbọ́n yẹn, kì í ṣe gbogbo nǹkan lówó. Nobody is telling you to give money to this, give money to this, give money to that. No, but there are many ways tẹ́ fi lè ran aráàlú lọ́wọ́. Tí ìjọba bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ẹni wọ̀nyí yẹ tó kóra yín jọ. Àti Fúnkẹ́ ò lè jáde, kí ìwọ Macaroni jáde, kí Ayọ̀ Adéwọlé jáde, kí Ṣeun Kútì jáde, kí Mr Fast kó jáde, àtẹ̀yìn míì ìtẹ́jọ́ ọmọ Yorùbá tẹ̀ ń ṣe comedy, kẹ́ jáde sí gbangba, kẹ́ ẹ tó di ojú yín bí eléyìí, kẹ́ tó là á. Ó kéré tán, ẹ rẹ́yàn lẹ́yìn yín, ẹ rí èèyàn 10,000 at least, èèyàn kankan yín, ẹ rí èèyàn 1,000 àtẹ̀lé yín jáde. Kẹ́ ẹ takú síwájú gbangba òde níbi tí èrò tó ti pọ̀ dáadáa, níbi tí ìjọba tó kúndùn dáadáa, kẹ́ ẹ dúró síbẹ̀, kẹ́ ẹ sọ pé èyí ìjọba Nàìjíríà, nǹkan báyìí kẹ́kẹ́ ṣe, tẹ́ ẹ bá ṣe àdúgbò yìí. Bó bá tiẹ̀ máa wá fìbọn lé yín bẹ̀, gbogbo àgbáńlá ayé àrí tẹ́ ẹ ṣe mọ ọ̀rọ̀ àgbọn wọn ò tẹ́ wá níwájú ìbọn sí yín níbẹ̀, torí pé kí ni ní tó ti ṣe mú wọn gangan nígbà yẹn, wọn ò ní jẹ́ ká aṣọ irú ẹ̀ ṣòro mọ́. Tẹ́ bá dẹ̀ máa ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ní connection kọjá àlà, ẹni connection kan ní pé ẹni pé international organization láti join. I'm talking of àwọn journalists, international journalists, láti wá kọ́ bá jẹ́ ṣe. You have that chance or that opportunity, ó wà lọ́wọ́ yín. Ẹ lè pe CNN, pe BBC, ẹ má pe BBC Nàìjíríà, they are under Nigerian government. Call on them. Àwọn Al Jazeera, gbogbo wọn yẹn, pé wọ́n kọ́ wá bá yín kọ́ tó ṣẹlẹ̀. That is how you can be a voice to the voiceless people. That is how you can give back to the people that make you what you are. Ẹrú àròjinlẹ̀ awíta ìwé Mr. Macaroni yóò kàn wọ́n kàn jàmbla kiri, Ìwọ kan làánú ẹ ṣe mí because reason tí mo ṣe tẹnu, I so much like you, I love you. Mo máa ń like máa wo program yìí, máa bá mi is so industrious. But ó ṣe mí lànà pé o ò ní foresight tó dáa. Ọlọ́run, tó bá jẹ́ àbúrò tí mo bí mi ní sọ pé o bá wà nípò tó wà yìí, máa gbá ojú ẹ lójoojúmọ́ ni. Wà stupid ni máa sọ fún ẹ, máa gbá ojú ẹ sọ́tún, máa gbá tó sì ní máa sọ fún ẹ. Don't you think? Can't you think? That is only thing you can do for the masses. That is how you can compensate them. That is because n tó tẹ̀ ẹ̀jà fún tó bá wá bọ́ sí tó ṣeé ṣe, wọn ò ní gbàgbé yín. Wọn á máa sọ nípa yín pé ọlá Ọlọ́run, ọlá ẹ̀yìn wọ̀nyí ládìẹ. Ẹ wo bí a ṣe ń jẹ àwọn aráàlú, ẹ wo bí a ṣe ń jẹ mẹ̀kúnnù. Àpótí ìbò máa ń wọ, ó máa ń wọ àwọn villages kan tó bá fẹ́ dìbò, but tó bá ti dìbò tán, development ò kì í débẹ̀, ọ̀nà ò kì í débẹ̀, omi ò lè débẹ̀. Wọ́n wà ní community kan níbi tí mo ti ń pariwo Yorùbá Nation kiri, mo dí agbègbè yẹn, mo bú sí ẹkún ni pé ìlú rẹ̀. Tẹ́ ẹ bá rí ohun tí wọ́n ń pọn ní omi tí wọ́n mu, omi jẹ́ gba ojú mi. Ó dàbẹ̀ ni pé kí Ọlọ́run bless mi, kí ní owó, kí tiẹ̀ lọ bá wọn ṣe borehole kan síbẹ̀, kí gbogbo wọn tiẹ̀ máa pọn mu. Bó tiẹ̀ jẹ́ borehole ọlọ́wọ́ tó ń tẹ̀ fìkìfìkìfìkì lọ́dọ̀ bá ní ká tún ṣe onísọ́là síbẹ̀ gan, tó lè má rówó ṣe. Bó tiẹ̀ jẹ́ ọlọ́wọ́ yẹn kí n lọ ṣe, mo lè sì máa ṣe, because tó wà lọ́kàn mi, mo rí ìyà tó ń jẹ wọ́n ní abúlé yẹn, ó wà lọ́kàn mi, mo dẹ̀ máa ṣe. Mo mọ̀ pé God will bless me to do that. Tẹ́ ẹ bá mọ ìyà tó ń jẹ aráàlú, ìgbádùn tẹ́yìn ní, orí ọ̀fẹ́ tẹ́ ẹ ní, nobody is against mi, ò lè mi ìdàgẹ́sì ẹ̀. Ọlọ́run ló gbé yín sáyè tó gbé yín sí. Tó bá wọlé òun lè gbé mi síbẹ̀. Bẹ́ẹ̀ yìí ṣe ṣẹ́ mi báyìí, bẹ́ẹ̀ ṣe dáa jù mí, tẹ́ lówó jù mí, tẹ́ ní gbogbo ẹ̀jù mi lọ, èmi náà dáa ju àwọn kan lọ. Àfi tí bá fẹ́ ṣẹ́ Ọlọ́run, ìtí bá fẹ́ jẹ ni mo lè jẹ lójúmọ́. Mo lè má rówó ra mọ́tò, mo lè má rówó kọ́lé, but mo ń jẹ tí bá fẹ́. Ọlọ́run ṣe yẹn fún mi. Mo dẹ̀ lè sọ onílàdà fáwọn tó wà nítòsí mi pé ó yẹ gbà, ẹ̀yin náà ẹ lọ jẹun. Mo ṣí àwọn kan bẹ́ẹ̀ ṣe ṣẹ́ mi, and that at the same time àwọn kan náà ṣẹ́ yìí. Bọ́lá ṣe pélé ayé nìyẹn. Kò sí, I'm not telling you to go out and be dishing money to everybody, but you can help people that are voiceless by speaking out for them. They call you celebrity. Kò sí ibi tí ẹ bá wọ̀, tí gómìnà bá wà níbi kan, tí ẹ bá jáde, gómìnà yẹn á ní kán pè é jáde, á bọ̀ ní lọ́wọ́ kìíní, á recognize yín pé this is an icon. Ọlọ́run ló ṣe fún yín o, and ìgbàdẹ̀ ni. This is just, it's just a time. Tó bá tó àkókò kan, ó dàbí bátìrì tó ń run down. You don't expect pé bó ṣe máa máa dùn lọ nìyẹn, kó lè dùn lọ bẹ́ẹ̀. Wọ́n ní kó dùn, kó pọ̀, kó pẹ́, Ọlọ́run ló fún yàn. Kò lè máa dùn lọ bẹ́ẹ̀. Àsìkò yìí ní kẹ́ ẹ tètè ṣe nǹkan tó máa fún yín ní orúkọ rere sílẹ̀. Tẹ́ ẹ bá ti ṣe, ẹ lose, ẹ pàdánù. Kí wọ́n padà wálé o. Èmi ò wá gbà yín pé mo sọ fún yín pé ti fẹ́lẹ̀ ní pé ìgbà tó yẹ kẹ́ ẹ já ìjà pé Nàìjíríà tún constitution ṣe gba ìṣàwò ẹ ṣe báyìí, kò sọ̀rọ̀ constitution ti tún ṣe mọ́. Ẹ̀yin pé tó ń ṣẹlẹ̀ láàrin Ìgbò, Yorùbá, Fúlàní, àwọn tí ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ fẹ́ bọ̀ rárá rárá, àwọn àwa Yorùbá, because bí Fúlàní ṣe ní lọ́kàn láti gba ilẹ̀ wa, bẹ́ẹ̀ làwọn Ìgbò ní lọ́kàn láti gba ilẹ̀ Yorùbá. Ẹnìkan fẹ́ sọ̀rọ̀ oníṣẹ́ báwọn Fúlàní gbélé kò ní wọn dààmú wa, Fúlàní gbélé kò wọn dààmú yín, wọ́n lè má dààmú yín, ṣùgbọ́n ẹ lọ sáwọn inú igbó wa gbogbo kẹ́ wọ́bẹ̀, ẹ mọ̀ pé ẹ nígbó kankan lẹ̀ mọ́. Bọ́ ẹ wọ inú igbó l'Ondo State, Fúlàní ti gba 80% inú igbó yẹn, Fúlàní ló wà bẹ́ẹ̀. Ẹ wọ inú igbó l'Èkìtì State, 80% yẹ Fúlàní ló wà bẹ́ẹ̀. Gbogbo inú igbó Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Ògùn State, 80% yẹ Fúlàní ló wà bẹ́ẹ̀. Àwọn ti gba gbogbo inú igbó. Constitution tẹ́lẹ̀ náà ló fàyè gbà wọn. Then nígbà táwọn gba inú igbó, Ìgbò náà jogún ìgboro mọ́ wa lọ́wọ́. Mr Fast, ẹ Macaroni àti Fúnkẹ́, ẹ̀yin kan ń ṣe tara yín lẹ mọ̀. Ẹ ra lé Sàjà, ẹ ra lé sí Lẹ́kí, ra lé sí Chevron, ra banana ta, ẹ kàn ń jẹ́ lọ ní. Ẹ gbàgbé wípé ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ o. Ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ o. Tára ò bá rọ okùn, kò possible, ara ò lè rọ ẹdìyẹ láyé. Ẹ rọ àròjinlẹ̀ o. Nígbà tí Fúlàní gba gbogbo onúgbó wa, táwọn Ìgbò náà fẹ́ jogún gbòòrò tó fẹ́ gbà wa lọ́wọ́. We are talking of Lagos, kì í ṣe Èkó nìkan. It happens in Ondo State, it happens in Ekiti State, in Ọ̀ṣun State, in Ọ̀yọ́ State, in Ogun State. Ìgbò ti gba gbogbo ẹ̀. Àwọn táwọn jọmọ nílẹ̀ tọ́lọ́run fi lẹ̀kẹ́ tó sọ pé àwọn nǹkan wa rè, a mọ̀ wípé àwọn èèyàn wa ló ń talẹ̀ fún wọn, a mọ̀, but ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀, òye àwọn èèyàn wa in that area alone. Ẹ̀yin gan ẹ lè help by coming out and advise them, stop selling your land to foreigners. Ẹ máa lease ẹ̀ fún wọn, ẹ lọ kóòtù kẹ́sì ìwé bẹ́ẹ̀ pé ṣe la lease ẹ̀ fún yín fún oyè ọdún báyìí. After that years, it becomes your property back. You can do it. Nígbà tẹ́mi ìbá sọ sí táwọn èèyàn tiẹ̀ ní listen tí wọ́n á ṣe fẹ́ pé kí lè lè sọ lẹ́nu. As a celebrity, tẹ́ ẹ bá sọ in a normal, in a manner, in a very good way, àwọn èèyàn á listen sí tẹ́ ẹ bá sọ, wọ́n dẹ̀ gbọ́. Ṣé ẹ ràn wọ́n lọ́wọ́? Ẹ ti ràn wọ́n lọ́wọ́ náà. Ṣùgbọ́n kàkà kẹ́ ṣe gbogbo kíní wọ̀nyí, àpò yín, ara yín lẹ̀ ń jà fún, ara yín lẹ̀ ń jà fún. Bẹ́ẹ̀ ṣe fẹ́ gba award, bẹ́ẹ̀ ṣe fẹ́ gba Oscar, bẹ́ẹ̀ ṣe fẹ́ gba minima, bẹ́ẹ̀ ṣe fẹ́ gba gbogbo ẹ̀, òun lẹ̀ lé kiri. Kí lẹ fẹ́ fi san oore padà fáwọn aráàlú tó gbé ní débi tẹ́lẹ̀? You can't deny it, it's the masses. Àwa wọ̀nyí la gbé. Ẹ bọ́ mo sọ sí, mo subscribe sí Mr Macaroni, mo subscribe sí YouTube ẹ, mo subscribe sí ní Facebook, mo subscribe sí Ayọ̀ Ajẹ́wọlé, mo subscribe sí Facebook ẹ, mo subscribe sí ní Facebook, ní YouTube. The same thing ní gbogbo yín ṣáàjì gbogbo, all of you, because mo máa like kí múnú ara mi dùn. Tí àwọn ènìyàn, àwọn aráàlú Tá a bá ń promote yín, kí lẹ fẹ́ fi sọ fún wa padà?